Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin lè jìkà tí ò jẹ́ káṣọ ó bọ́ lọ́rùn wa. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣeun. Ipá ò ní pín yín, ẹ ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé kò ṣeé má wò ní ìkànnì yìí fún yín. Gbogbo ẹ̀yin tó ṣe pé gbogbo ìgbà tí a bá ń fi nǹkan sórí ìkànnì yìí lẹ́ ń bá wa wò ó. Ẹ ṣeun o, iná ò ní tán wò yín. Àdúpẹ́, àmọ́ lóore. Ẹ̀yin tí ẹ ò tí ì subscribe, ó yẹ ẹ subscribe sórí channel wa, kí ẹ tẹ notification button, ìyẹn ni alámí tó máa máa gbé wá fún yín ní gbogbo ìgbà. Gbogbo ìgbà tí a bá ti fi nǹkan sí orí ìkànnì yìí ni alámí yẹn máa máa gbé wá fún yín pé fídíò tún ti wà ń bí, kẹ́ ẹ wá wò ó. Ẹ tẹ notification button yín, kẹ́ ẹ like, kẹ́ ẹ comment, torí pé èròǹgbà yín tí ẹ̀ ń fi ń ṣọwọ́, ìyẹn comment yín, òun ló ń ru wá sókè ní gbogbo ìgbà. Comment yín ṣe pàtàkì, kódà ó ṣe iyebíye pẹ̀lú. Ẹ bá wa comment, ẹ like, kẹ́ ẹ share. Ẹ ṣeun. Ipá ò ní pín láṣẹ ọba mi Èdùmàrè. Gbáǹkọ́gbì ìròyìn ni o, òun la tún mú dé lóní yàjóyàjó. Eléyìí ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó gbomi lójú ẹni, nítorí pé ìbànújẹ́ ńlá ni kí màjèṣí ó tojú òbí rọ̀run. Ìbànújẹ́ ńlá ni kọ́mọ ó kú látọwọ́ oníkọlà. Ìbànújẹ́ ńlá ni kọ́mọ ó kú látọwọ́ òbí ẹ̀. Ìbànújẹ́ ńlá ni kọ́mọ ó kú látọwọ́ olùkọ́ ẹ̀. Àní ìbànújẹ́ ńlá ni kọ́mọ kékeré ó kú ní màjèsín. Ìbànújẹ́ ńlá ni. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ìmí, tí ẹ̀ ń wo ìkànnì Yèyé Gbàgede Àṣà TV, lágbára Ọlọ́run, ẹ ò ní rí kú ọmọ. Ẹ̀yin èwe tẹ́ ń wò wá, ẹ ò ní kú ní rèwerèwe, ẹ ò ní kú ní màjèsín. Gbogbo ẹ̀yin àgbà tẹ́ ń wò wá, ẹ ò ní fọwọ́ yín gbé ọmọ yín sin. Lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ ò ní fọwọ́ gbọ́mọ sin. Ogun ẹgbẹ́ dìgbàdìgbà, ẹ gbà mí, ẹ gbà mí kò ní jẹ́ ìpín yín. Lágbára Ọlọ́run, ẹ wá ní dẹrù àrùká. Gbáǹkọ́gbì eléyìí tó ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta, òun la tún mú wá sójú móhùnmáwòrán yín o. Ọmọ ilé ìwé girama kan ní ìlú Ọbádá nílùú Abẹ́òkúta. Agbègbè Ọbádá ni, ìlú ńlá ni Ọbádá tá à ń sọ yìí nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn tí wàá ń bí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ ilé ìwé yìí ni olùkọ́ kan ń sọ fún, ìyẹn olùkọ́ rẹ̀, wípé àwọn ike ìdalẹ̀sí, àwọn agbọ̀n ìdalẹ̀sí tí wọ́n ń pè ní waste basket tàbí waste bin bí àṣẹ̀yìn eléèbó, àwọn ike ìdalẹ̀sí, àwọn apẹ̀rẹ̀ ìdalẹ̀sí wọ̀nyí tí àwọn ṣẹ̀ṣẹ̀ rà nílé ìwé sí ilé ìwé, ẹ ò gbọ́dọ̀ fọ́ o, bẹ́ẹ̀ lẹ ò gbọ́dọ̀ bà á jẹ́, torí pé kokoko làárọ̀ ń fa adití. Òun ni olùkọ́ yìí fi ṣe. Àmọ́ nígbà tí ọmọ iléèwé yìí máa dáhùn, ha, ẹ ò ní kí ló sọ? Ó ní à, bó bá bàjẹ́ ń kọ́ olùkọ́, owó àwọn làwọn sáà fi rà á. Ọ̀rọ̀ tọmọ náà sọ gbẹ̀yìn rèé. Ha, ó gbèkuru funfun jẹ lọ́wọ́ ẹbọra, ó gbomi lójú ẹni. Ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú ẹni ni. Inú bí olùkọ́ ní ìlú Ọbádá. Ọbádá Ìdí Ẹmẹ ló ti ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú ẹni ni. Olùkọ́ bínú, ó fẹjọ́ sùn adarí iléèwé tí wọ́n ń pè ní principal. Wọ́n ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lu ọmọ yìí. 164 stroke of cane. Ẹ̀yin náà kọ ha. Èmi gan kọ ha nígbà tí mo gbọ́, nítorí pé ó ṣe ni mí ní kàyéfì. Wọ́n ní kán bẹ̀rẹ̀ sí máa lù ú. Wọ́n lù ú lù ú lù ú lù ú lù ú títí ó fi ṣubú lulẹ̀. Tí ọmọ náà fi ṣubú lulẹ̀ tí ò lè gbé yíra mọ́, tí ò lè gbọ́wọ́, tí ò lè gbẹ́sẹ̀. Ìgbà náà làwọn olùkọ́ àti principal àti adarí iléèwé wọn ṣẹ̀ tó mọ̀ pé ọ̀ràn làwọn dá. Ìgbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ru ọmọ náà dìgbàdìgbà ó di ilé ìwòsàn. Nígbà tí wọ́n máa fi gbé délé ìwòsàn, eléérú ti sungi. Ha! Kí ló dé? Èló ni wọ́n ń da apẹ̀rẹ̀ ìdalẹ̀nù sí?
Ó dáa, lóòótọ́ lọmọ yìí sọ̀rọ̀ tí ò dáa, ṣé kò lọ́nà míì tá a lè fi fìyà jẹ ni? Bíi ká ní kó pe àwọn òbí rẹ̀ wá, tàbí ká tiẹ̀ fún ní ìjìyà lọ́nà ọ̀tọ̀ nígbà tí ì ṣe pé ó jalè, kò já ṣọ́ọ̀bù, kò sì gbọ́mọ ẹran. Ìjìyà ṣe wá pọ̀ tó yìí tí ó fi jẹ́ pé ìjìyà pé áá owó wa la ra apẹ̀rẹ̀ dalẹ̀ nù sí, owó wa la rà á, olùkọ́, owó wa la rà á, kò sọ jù yẹn lọ, tí wọ́n fi kí ọmọ yìí mọ́lẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lù ní àlùgbà títí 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 tí ò fi lè ṣe nǹkan kan mọ́. Wọ́n du ẹ̀mí rẹ̀ o, torí pé wọ́n gbé lọ ilé ìwòsàn ìjọba, àmọ́ ẹ̀pa ò bóró mọ́, ó ti gbèkuru funfun jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ẹ̀yin abiyamọ ayé, ẹ ò ní fojú sunkún àwọn ọmọ yín láṣẹ ọba mi Èdùmàrè. Ìrìn àjò alọ́ọ̀dẹ a ò ní rìn, àwa wá ń tọrọ, à ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Elédùmarè, àwọn ọmọ wa ò ní kú ní rèwerèwe, wọn ò ní bọ́ sọ́wọ́ apani, wọn ò ní bọ́ sọ́wọ́ àwọn tí ẹ̀mí burúkú ti kó sínú wọn tí wọ́n máa ń gbẹ̀mí èèyàn. Lágbára lọ́wọ́ Elédùmarè, wọn ò ní ṣíléèwé lọ. Ẹ ò rí èyí tá a tún rí lórílẹ̀‐èdè Nàìjíríà ti wà ní ìpínlẹ̀ Ògùn, nílùú Ọbádà Ìdíẹ̀mẹ̀ rèé o, nílùú Abẹ́òkúta. Ẹnu wo ni wọ́n fẹ́ẹ́ fi jẹ́ lọ́dọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn? Ẹnu wo ni wọ́n fẹ́ẹ́ fi sọ? Àbí síbí wo ni wọ́n tiẹ̀ fẹ́ẹ́ fi jẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn? Àní ẹnu wo ni wọ́n fẹ́ẹ́ fi jẹ́? Síbí wo ni wọ́n fẹ́ẹ́ fi jẹ́? Ẹnu wo ni wọ́n fẹ́ẹ́ fi ro ẹjọ́ eléyìí lọ́dọ̀ àwọn ìjọba? Ìjìyà yìí ò mà gbọ́dọ̀ lọ lásán. Ìyá ọmọ ń pariwo pé ìyà yìí ò gbọ́dọ̀ jẹun gbé, ìyà yìí ò gbọ́dọ̀ jẹun lásán. Ta ni ó wàá gbèjà mẹ̀kúnnù bí òṣọ́ lọ́wọ́n ọba? Ta ló fẹ́ẹ́ gbèjà yọ ọmọ yìí? Ẹni tó kú ni tiẹ̀ gbé, ṣókù lè dìde kó rojọ́ ni? Ta ló fẹ́ẹ́ gbèjà yọ ọmọdé yìí sẹ́ẹ̀? Ta ló fẹ́ẹ́ gbèjà ẹ̀? Ta ní fẹ́ẹ́ sọ wípé lóòótọ́ ọ̀rọ̀ kékeré tọmọ yìí sọ náà ló jẹ́ ó gbẹ́mìí mì? Àmọ́ kọ́mọdé yìí ó tó kú, ó ń sọ, ó ń ṣàlàyé wípé bọ́rọ̀ ṣe jẹ́ rèé o, báyìí kàṣá, báyìí kàwòdì, kẹ́mi rẹ̀ tó bọ́ ló ti ń ṣàlàyé, ló ń ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe jẹ́. Àmọ́ ta ń fẹ́ gbẹ́jọ́ òkúrò? Ta ní fẹ́ gbèjà mẹ̀kúnnù? Kọ́lọ́un jọ̀ọ́ kó má jẹ́ ká bọ́ sọ́wọ́ apanilẹ́kún ẹ̀dá tó jẹ́ wípé ìkà ni wọ́n, akọ́ni kó bàjẹ́ ò sì jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ rojú ayé bí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa, gbogbo ẹ̀yin tó jẹ́ pé kò ṣeé má wò ní ìkànnì yìí. A kí yín, a kì yín, a lù yín lọ́gọ̀ọ́ ẹnu, a ṣe ládùúrà fún yín pé ẹ ní bọ́ sọ́wọ́ apanijayé, ẹ ní bọ́ sọ́wọ́ àwọn tí ń fẹ̀mí ṣòfò. Èyí tá a tún rí rèé lórílẹ̀‐èdè Nàìjíríà tiwa, èyí tá a tún rí rèé o ní ìlú Abẹ́òkúta, èyí tá a tún rí rèé ní Ọbádà Ìdíẹ̀mẹ, ó ṣẹlẹ̀ ní yàjóyàjó lónìí. Ẹlẹ́mìí ti gbà á, ọmọléèwé yìí ti gbèkúrú funfun jẹ lọ́wọ́ ẹ̀bọra. Lágbára lọ́wọ́ Elédùmarè, àní kó sí páńpẹ́ ayé o, ọfà ayé ò ní bà wá láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ ká ṣí ẹ̀.
Buy. Now, so they said these students, this teacher bought dustbin and then put it in the classroom and told the students that they should not break it. Jokingly, the boy said, "Is it not our money people used to buy it?" The teacher found it offensive and went to report to the principal. I'm doing this video. I'm calling the attention of the Commissioner of Police, the Inspector General of Police, Commissioner for Youth and Development. I've already spoken to her, the PAMSEC, the Governor of Ogun State, everybody involved, all of you should come out. Now, the principal now instructed the teacher that he should discipline the students. This teacher went ahead and gave these children 162, 64 strokes of the cane each. Whilst he was beating them, Ariyo started to throw, collapsed and hit his head on the floor.
Torí pé àwọn ọmọ sọ̀rọ̀.
Ariyo was rushed to the hospital.
Gbogbo àwọn ọmọ
Even before they rushed him, the teachers abandoned him there. Along the line, they saw that he was unresponsive. They took him and rushed him to the hospital. Ariyo got to the hospital. Ariyo don kpai. Ariyo don die.
Ó ní kó máa ṣe Ọlọ́mọ kú ìyà.
Ariyo don die. Call the driver for me.
One sixty two 162.
Let's go to Abeokuta now. Ariyo kpai finish.
Ó ní kó máa ṣe.
A particular government official is giving directive and instruction That they should go ahead and bury the boy immediately.
Ẹni tó wà ní tó ẹsẹ̀ tó apá Dá ọ̀gá girama high school Ọbadà Ìdíẹ̀mí òun ló ṣe léyìí.
A boy that just died not even up to one hour as I speak to you people. Please, yo, Wọ́n ti pọ̀ ọmọ lọ́mọ.
Ọmọ yìí sì ó ti lọ tán.
Now, how can you beat a boy because of dustbin?
Hospital kejìlá gbé wá yìí o. Ṣó dáa? Ẹ̀yin ọmọ yìí, ẹ bá wa gbọ́ sí i.
164 strokes of the cane.